Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Buhari kọ ìwé lọ gbélé rẹ̀ fún olórí àjọ NYSC. PDP ní Tinubu kò lẹ́tọ̀ọ́ láti díje fún ipò ààrẹ Nàìjíríà lọ́dún 2023. INEC gbọ́dọ̀ mú ìwé ẹ̀rí ẹ̀kọ́ Adémọ́lá Adélékè síta, ilé-ẹjọ́ pàṣẹ fún alákòóso àjọ ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ààrẹ Muhammadu Buhari ti já ìwé lọ gbélé rẹ̀ fún Ọ̀gágun Mohammed Fada tó jẹ́ adarí àjọ agùnbánirọ̀ NYSC lórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn tó fìdí múlẹ̀ ní Ààrẹ Buhari gbé ìgbésẹ̀ náà ní Ọjọ́bọ̀, ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2022. Fada ni wọ́n yọ ní ipò lẹ́yìn oṣù 6 tó gba iṣẹ́ gẹ́gẹ́ bí adarí àjọ NYSC ní oṣù karùn-ún ọdún 2022. Ìròyìn ọ̀hún ni wọ́n pàṣẹ fún Fada láti gbé iṣẹ́ sílẹ̀ fún ẹni tó tẹ̀lé ipò àjọ náà. Lásìkò tó gba ipò adarí àjọ náà ló ṣèlérí láti mú ìdàgbàsókè bá àwọn agùnbánirọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún fi kún pé ètò ìgbáyégbádùn yóò wà fún àwọn òṣìṣẹ́ àjọ náà. Bákan náà ló pinnu láti lo ẹ̀rọ ìgbàlódé fún àwọn agùnbánirọ̀ láti lè ṣe iṣẹ́ wọn déédéé ní àwọn ìgbèríko tí wọ́n bá ti lọ sin ìjọba. Ìròyìn ọ̀hún ni wọ́n pàṣẹ fún Fada láti gbé iṣẹ́ sílẹ̀ fún ẹni tó tẹ̀lé ipò àjọ náà. Ẹni tí wọ́n fi sípò ni yóò wà níbẹ̀ gẹ́gẹ́ bí fìdíhẹ títí wọn yóò fi yan ẹlòmíràn. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lórílẹ̀‐èdè Nàìjíríà ti kéde fún olùdíje fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Bọ́lá Tinubu pé kó jáwọ́ nínú ìdíje fún ipò ààrẹ Nàìjíríà tó ń ra wọlé. PDP ní kò sí ìdí fún Tinubu láti díje fún ipò ààrẹ mọ́ lẹ́yìn tí ìròyìn jáde pé ilé-ẹjọ́ kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti gbẹ́sẹ̀ lé owó kan tó wà nínú àpò ìṣúná ìfowópamọ́sí báǹkì kan tó jẹ́ orúkọ rẹ̀. PDP sọ nínú àtẹ̀jáde kan èyí tí alukoro rẹ̀ Débọ̀ fọwọ́ sí pé bí ó bá jẹ́ òótọ́ ni ohun tí ilé-ẹjọ́ náà fi kalẹ̀ sí agbègbè Illinois lórílẹ̀ Amẹ́ríkà gbé kalẹ̀, á jẹ́ wípé Tinubu kò lè kópa nínú ìdìbò sí ipò ààrẹ lọ́dún 2023. Abala 37 ìwé òfin Nàìjíríà ti ọdún 1999 sọ pé ènìyàn kò lè díje fún ipò ààrẹ bí ó bá wà lábẹ́ ìdálẹ́bi ìdájọ́ ikú ní ilé-ẹjọ́ kankan lórílẹ̀-èdè Nàìjíríà tàbí tí ilé-ẹjọ́ kankan bá ti dá a lẹ́jọ́ ẹ̀wọ̀n tàbí owó ìtanràn fún èyíkéyìí ẹ̀sùn jìbìtì lábẹ́ orúkọ yòówù tí wọ́n lè pè é tàbí fún ẹ̀sùn mìíràn. PDP ní gbígbẹ́sẹ̀ lé dúkìá ènìyàn ní ilé-ẹjọ́ túmọ̀ sí pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ti jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án náà. Ìròyìn jáde láìpẹ́ yìí nípa ọ̀rọ̀ ilé-ẹjọ́ kan lórílẹ̀-èdè Amẹ́ríkà tó kan olùdíje ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu lọ́dún 1993, eléyìí tí àwọn alátakò rẹ̀ ń tẹnumọ́ káàkiri báyìí. Àwọn igun àgbà òṣèlú aṣíwájú ẹgbẹ́ APC náà sì ti ń wí tẹnu wọn láti bomi paná ìròyìn náà tí wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ máa wáyé látìgbà tí Tinubu ti bẹ̀rẹ̀ ìrìnàjò òṣèlú rẹ̀ lọ́pọ̀ ọdún sẹ́yìn. Ìgbìmọ̀ ìpolongo fún Bọ́lá Tinubu ti sọ pé ọ̀pọ̀ ìgbà làwọn olólùfẹ́ Tinubu pẹ̀lú ìgbìmọ̀ ìpolongo rẹ̀ ti bọ́ síta láti sọ pé kò sí ohun tó jọ mọ́ irú ìròyìn bẹ́ẹ̀. Amòfin àgbà Festus Keyamo tó jẹ́ agbẹnusọ fún ìgbìmọ̀ ìpolongo Bọ́lá Tinubu ti sọ pé kí ẹnikẹ́ni má ṣe fa orúkọ olùdíje ẹgbẹ́ òṣèlú APC náà sínú ọ̀rọ̀ ìpẹ̀jọ́ tí wọ́n sọ lórílẹ̀‐èdè Amẹ́ríkà ọ̀hún. Kò sí bí ìdálẹ́bi ṣe lè wà níwọ̀n ìgbà tí aṣíwájú kìí ṣe olùjẹ́jọ́ ní ẹjọ́ náà. Festus Keyamo sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn abẹ́lé kan. Ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹjọ́ nípa èsì ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti pa á láṣẹ fún àjọ elétò ìdìbò Nàìjíríà INEC láti kó àwọn ìwé orúkọ olùdíje àti ìwé ẹ̀rí tí ilé ẹ̀kọ́ Sínẹ́tọ̀ Adémọ́lá Adélékè fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lò fi díje lọ́dún 2018. Ikọ̀ agbẹjọ́rò fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá ló béèrè fún àwọn ìwé náà níwájú ìgbìmọ̀ náà, èyí tó mú kí ìgbìmọ̀ ọ̀hún pàṣẹ fún alákòóso àjọ INEC nípínlẹ̀ Ọ̀ṣun pé kó kó àwọn ìwé náà wá. Gbóyèga Oyètọ́lá gbé Sínẹ́tọ̀ Adémọ́lá Adélékè olùdíje fún PDP lọ síwájú ilé-ẹjọ́ láti tako èsì ìbò tó gbé e wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lóṣù keje. Nígbà tí ìgbẹ́jọ́ náà tẹ̀síwájú lọ́jọ́rú, agbẹjọ́rò fún Oyètọ́lá Amòfin Abíọ́dún Sàká sọ fún ilé-ẹjọ́ náà pé àwọn ti kọ̀wé ìpè kan sí ilé-ẹjọ́ láti pa á láṣẹ fún alákòóso àjọ INEC ní ìpínlẹ̀ Ọ̀ṣun pé kó mú ìwé orúkọ olùdíje tí wọ́n pè ní Form CF001 wá pẹ̀lú gbogbo àwọn ìwé ẹ̀rí olùdíje náà tó lò lọ́dún 2018. Agbẹjọ́rò fún INEC Paul tako ìpè náà nítorí gẹ́gẹ́ bí ó ṣe sọ, kò sí èyí nínú ìwé ìpẹ̀jọ́ kòtẹ́milọ́rùn tí wọ́n pè tako èsì ìdìbò náà. Nínú ọ̀rọ̀ tó bá àwọn akọ̀ròyìn sọ lẹ́yìn ìgbẹ́jọ́, Amòfin Yomi Aliyu tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹjọ́rò fún Oyètọ́lá ní àwọn ń pe ìpè náà láti lè mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ pẹ̀lú ìwé ẹ̀rí tí Adeleke fi hàn àjọ INEC ṣe jẹ́. Ilé-ẹjọ́ gbọ́dọ̀ rí ìwé ẹ̀rí tó sọ pé òun nìyí, ìdí nìyí tí àríyànjiyàn fi gbóná jọjọ ní ilé-ẹjọ́ fún bí wákàtí 2 pẹ̀lú bí wọ́n ṣe sọ pé àwọn wọ́gi lé ìwé ìpè yìí. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Buhari kọ ìwé lọ gbélé rẹ̀ fún àjọ olórí NYSC. PDP ní Tinubu kò lẹ́tọ̀ọ́ láti díje fún ipò ààrẹ Nàìjíríà lọ́dún 2023. INEC gbọ́dọ̀ mú ìwé ẹ̀rí ẹ̀kọ́ Adémọ́lá Adélékè síta, ilé-ẹjọ́ pàṣẹ fún alákòóso àjọ ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.